Adédoyin àtàwọn mẹ́fà tó kù tí ó ti máa lọ lórí ikú tó pa Timothy, ṣùgbọ́n tó yẹ bọ́ sí public holiday, wọ́n wá yẹ̀ láti Monday yẹn, wọ́n yẹ̀ sí Tuesday. Ìgbà tó dọjọ́ Tuesday, kó tó dọjọ́ Tuesday, ìwé kan jáde láti ọ̀dọ̀ àwọn agbẹjọ́rò Adédoyin àti àwọn mẹ́fà tó kù wípé àwọn ní ẹjọ́ míì tí àwọn fẹ́ ṣe. Fún di eléyìí, àwọn ò ní lè wá sílé ẹjọ́ ní Tuesday tó kọjá. Ẹ jọ̀ọ́, update tẹ́ ń gbọ́ yìí, eléyìí ni update nípa Timothy, ikú tó pa Timothy. Eléyìí ni update nípa ibi tá a bá ìgbẹ́jọ́ dé. Eléyìí náà ni update nípa tí ó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lọ́la. Mo láyọ̀ láti sọ fún yín pé ní ọ̀la, ìgbẹ́jọ́ ikú tó pa Timothy yóò tẹ̀síwájú o ní Court 1, Ọ̀ṣun State High Court, láago 9 láàárọ̀ ọ̀la. Ẹ jẹ́ ká tún péjú pésẹ̀. Ẹ̀yin oníròyìn, ẹ tún jẹ́ á lọ ilé ẹjọ́ lọ́la o. Ẹ má jẹ́ á sọ pé ó sú wa o. Ọ̀la nìgbẹ́jọ́ ikú tó pa Timothy o. Ọ̀la wọn tún kó àwọn Adédoyin bọ̀ nílé ẹjọ́ o. Ẹ máa bọ̀, ẹ tún já wo ojú wọn. Ẹ já wò bóyá wọ́n ti yọ̀ ọ̀kẹ́. Ẹ já gbọ́n tí adájọ́ tún sọ. Ṣé ẹ mọ̀ pé ọ̀la ó ní bàbá Fẹ́mi Fálànà ìní yóò pàtẹ àwọn àfikún tó fẹ́ fi kún ìgbẹ́jọ́ tí wọ́n bá lọ, tí wọ́n ó tún wí àwíjàre níwájú adájọ́, ìdí tó fi yẹ kádájọ́ gbà wọlé, tí àwọn agbẹjọ́rò Adédoyin àtàwọn mẹ́fà tó kù táwọn náà wí àwíjàre, ìdí tí ò fi yẹ kádájọ́ gbà wọlé. Tí adájọ́ bá gbà wọlé, ẹjọ́ tún bẹ̀rẹ̀ ní pẹrẹu ní o, torí àwọn nǹkan kan àtàwọn nǹkan kan tí bàbá Fẹ́mi Fálànà tí wọ́n kíyèsí nínú ọ̀rọ̀ tí àwọn yòókù sọ ló fa kí wọ́n mú pé ókè o, mo fẹ́ kí àtúntò kó bá ìpẹ̀jọ́, ìwé ìpẹ̀jọ́ yìí, kí àwọn ọ̀rọ̀ kan tí ò sí ńbẹ̀ kó wà ńbẹ̀, kí àwọn èèyàn kan tí ajẹ́kẹ́sùn wọn ó kéré kódà pé kó pọ̀ sí, nítorí pé ẹjọ́ tí wọ́n rò yìí ó tọ́ka sí wọn pé ó yẹ kẹ́sùn wọn pọ̀ sí. Yóò wáyé ní ẹjọ́ lọ́la o. Ọ̀la náà ládájọ́ sì gbé ìdájọ́ kalẹ̀. Bóyá gba gbogbo ẹ̀ wọlé ni o, bóyá àwọn kan lọ́gbà ni o, bóyá àwọn kan ní ọgbà ni o. Ẹ̀yin èèyàn wa, ẹ má jẹ́ ó sú wa o. Bẹ́ẹ̀ bọ́rọ̀ ẹjọ́ ti máa lọ́nu o, yóò ti wá rẹ àwọn èèyàn, àwọn èèyàn ti mójú kúrò ńbẹ̀ kó tó di wípé ìgbẹ́jọ́ wáyé, kó tó di pé ìdájọ́ wáyé. Eléyìí kọ́ rẹ̀ wá wà mójú kúrò ńbẹ̀ o. Gbogbo ayé fẹ́ mọ ẹni tó pa Timothy. Wọ́n fẹ́ kí gbogbo àwọn tí wọ́n kó kí wọ́n fún wọn, kí wọ́n fi imú kàtà òfin. Ẹni tó bá mọ̀ nípa rẹ̀, wọn ò fẹ́ kó lọ láì jìyà. Ẹni tí ò bá sì mọ̀ nípa rẹ̀, àfẹ́ kó jìyà lásán, àfẹ́ kó kàn jìyà. Fún di eléyìí, ọ̀la ìgbẹ́jọ́ wáyé o. Ẹ tún gbà kan sí i tí ẹ bá rántí, láìpẹ́ jọjọ yìí ìní ọmọkùnrin kan tó ń ṣiṣẹ́ nílé iṣẹ́ kan nílùú Èkó tí máṣíìnì gé apá rẹ̀ nílé iṣẹ́ ọ̀hún, tí obìnrin tó nílé iṣẹ́ náà tó ní apá rẹ̀ gé, ó gé dànù lásán nù, kò sí tọ́kàn, ìbá kú, òun ò ní san compensation kankan fún un. Tí ìyá ọmọ yìí di jẹ́nàjẹ́nà, tọmọ yìí sì tọ́ dàbí hùn tó ní gé apá kúrò pátápátá ni. Ọmọ yìí ló wọ́n para òun. Iṣẹ́ ń lọ lọ́wọ́ lórí ẹ̀, a ti gbé ẹ sì ti rí i. Àwọn Nigerian Labour Congress, NLC, wọ́n sì ti gbé gbèsè lẹ́ni tó lágbára o. Wọ́n ti lọ sílé iṣẹ́ obìnrin alágídí, obìnrin tó ń ṣe bíi pòun kì í ṣe abiyamọ yìí.
Wọ́n ti lọ ti iléeṣẹ́ rẹ̀ pa lẹ́nu. Ó ní kí wọ́n máa ṣiṣẹ́ lọ iléeṣẹ́ yẹn lẹ́yìn tí apá ọmọ yẹn gé dànù, tí ò dẹ̀ compensate family ẹ̀, tí ò compensate ọmọ yẹn. Apá yẹn gé kúrò pátápátá ni o. Ọ̀dájú pọ̀ nú ẹ̀yin olówó yìí, ọ̀dájú pọ̀ nú yín. Tẹ́yìn náà sì bímọ, ẹ kàn dá iléeṣẹ́ lẹ̀, ẹ máa lu àwọn èèyàn bí ẹrú, wọ́n kú, wọ́n kú dànù. Ẹ ṣe bá Abdulrahimi, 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 ṣé bí bóun náà ṣe wà ní iléeṣẹ́ ilà, àwọn mẹ́fà yìí náà wà ní iléeṣẹ́ lálẹ́ ẹjọ́ tí Timothy kú. Bóun Abdulrahimi, bóun ló ń ṣe ráàyè sá lọ. Abdulrahimi òun sá lọ, àwọn yòókù táwọn ń ṣiṣẹ́, àwọn ráàyè sá lọ, àwọn wà bí tí wọ́n ti wọ́n mọ́ báyìí. Abdulrahimi òun ò sínú àwọn tí ń jìyà nìsí. Abdulrahimi náà sì yẹ kó máa káwọ́ pọ̀n ìròjọ́. Ẹ̀yin oníléeṣẹ́ ńláńlá tẹ̀ ń lo àwọn ọmọ ọlọ́mọ bí ẹrú, ẹ̀yin wọn ọlọ́nu apá ọmọ ọlọ́mọ gé kọ̀ lápá mọ́. Kí ló stop yín láti pe ọmọ yẹn àtàwọn ẹbí ẹ̀, kẹ́ ẹ fún un ní owó tí ó fi máa ṣe ayé ẹ̀ lọ? Bí ó kúrò Nàìjíríà ní o tí ó lọ bí tí wọ́n ti máa appreciate àwọn tí ò lápá. Bí ó ra ọmọ yẹn fẹ́ ra apá, kó kàn tiẹ̀ ra apá, kó gbé sí apá kó gé yẹn. It does not have the access to a penny from his account. Àwọn family ẹ̀ wọ́n lówó lọ́wọ́. Ọmọ yẹn wọ́n ń gbápá káàkiri, wọ́n dẹ̀ mọ sọ̀rọ̀ nínú ilé tiẹ̀, ó mọ rẹ́rìn tó ẹ pé sẹ̀rẹ̀ ló ń ṣe lọ́wọ́. Àwa wíta ìwí ọwọ́ alanu pé ẹ bóyá oníkọ̀ ẹ̀kọ́ abisẹ́ńjọ́ náà, bóyá oníkọ̀ ẹ̀kọ́ wà bí machine yẹn. Where are the safety precautions? Where are the safety officers tó yẹ kó wà on ground níbi iṣẹ́ rẹ? Ask or answer that question. Ìyá olówó gbó sílẹ̀kùn fólè, I'm coming up with you. I'm coming for you with a special show that will tell the whole world about your company, and I will tell the whole world about your antecedent concerning the staff working under you. Ìyá olówó gbó, I'm using this medium to appreciate Nigeria Labour Congress, bóyá Lagos State Chapter. I'm using this medium to appreciate you. God bless you. God bless you. Wọ́n ló lọ gbé sójà wèrè kan wá. Ṣé sójà lélẹ́yìí? Ó náà bímọ ni. Kì í ṣe sójà lọ yá sọ àwọn sójà. Sójà ìṣe dáadáa. Ẹni rere làwọn sójà. Tó yẹ pé ayé wo ò ní bàjẹ́, ayé ọmọ wo ò ní bàjẹ́. Ẹ̀yàn dáadáa ni mo mọ àwọn sójà sí. Wọ́n èsì lẹ́yìn aburú. Ẹni tó gbé wá tó wọ aṣọ òun, ó yẹ kẹ́ ẹ arrest ẹ̀, kẹ́ ẹ fà lé àwọn sójà gidi lọ́wọ́, kẹ́ ẹ sójà gidi ó lè bá fìyà jẹ. Owó irú nonsense wo leléyìí? Apá ọmọ yẹn ti gé náà, ọmọ yẹn ò lápá mọ́ náà, ọmọ yẹn ò lè balance mọ́ náà. Ẹ tí ẹ ronú mental issue tọmọ yẹn máa ní pẹ̀lú tó bá ronú condition tó ń wà kó o tó wọṣẹ́ yẹn. Ẹ ronú mental issue, psychological problem tó máa ní tó bá rí pé òun ò lápá mọ́ bí àwọn ẹgbẹ́ ẹ̀hún. Ẹ ronú bí tó kù tí wọ́n máa tu ọmọ yẹn sí láwùjọ wa. Kẹ́ ẹ compensate ọmọ yẹn. Ìyá olówó gbó sílẹ̀kùn fólè yìí, oníṣẹ́ láabi yìí, ó lè gbójú agan. Ẹranko kan nínú àwọn àbúrò rẹ̀ náà ló ń gbé bàdàn bí ó pè wá ọ́nsẹ́nu wọ̀yọ̀wọ̀yọ̀. Ó dùn mí tí ì rí nọ́mbà rẹ̀. Mo ti ní kó wá bí, mo rò pé yóò wá bá mi ni. Bóyá tápá tiẹ̀ náà bá gé, bóyá yóò lọ gbé bẹ́gbọ́n rẹ̀. Kí ló ṣe é jẹ́ máa ń ṣe báyìí náà? Kí ló ṣẹlẹ̀ gan? You have the money. Compensate the boy. Let him go. Let him continue his life somewhere else. So apá tiẹ̀ ti gé nìyẹn, your business continues. Tí ò bá jẹ́ NLC, Nigeria Labour Congress, tí wọ́n lọ tí ọ́fíìsì yẹn pa lẹ́nìí, kí làbá máa sọ? I appreciate you, Nigeria Labour Congress. Thank you. God bless you. Please, ẹ máa ẹ wò, ẹ máa ṣe báyìí. We can work together. I love this. Please, I love this. I love this. This is commendable. I appreciate this. God bless you. Whosoever move that motion to move en masse to that company and lock that stupid company up today, God will bless the person. God will bless the work of your hand. You will never lack good thing. Àwọn onílé iṣẹ́ rẹ̀ dẹ ìkà àbáyé ọmọ ọlọ́mọdé, shut their company up. Shut it up. Lock their company. Let them go to hell.
You cannot toy with somebody's life because you want to make money. Where are the precautions in the company? Where are the precautions? At the expense of those children. I mean, the expense of your workers. God punish you. You are looking for money. O fẹ́ báyé àwọn ẹni ẹlẹ́ni jẹ́ torí kí wọ́n lè bá lówó, ò ní lówó yẹn. Ẹ̀yin ìka, ẹ̀yin ìka olówó gbọ́ abayé ẹni jẹ́ yìí. What nonsense! A dẹ̀ tún kọ́ rẹ̀, àtúnrà bá a sọ, ó dẹ̀ fọmú, ó yẹnu, ó yẹnu bí ìgbà màálù gbé mọ́ngòrò.
No, ó ti padà.
It's not fair. It's not fair. Ẹ Nigerian Labour Congress, ẹ jọ̀ọ́, most especially àwọn oníléeṣẹ́ aládàáni yẹn, kì í ṣèjọba nìkan lẹ́mọ̀ bájà báyìí. Wọn à ní jẹ́ kí àwọn labour nínú òṣìṣẹ́ nínú àwọn iléeṣẹ́ aládàáni, wọn à ní jẹ́ kán ní ẹgbẹ́ òṣìṣẹ́, wọn à ní jẹ́ kán ní. Wọ́n lè sack ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá ń béèrè ẹ̀tọ́ wọn, kán sọ wọ́n di what do you call contract staff, àbí kán sọ wọ́n di casual staff. Tí wọ́n bá fẹ́ fọ́ òkúta, wọ́n jù wá bẹ́ẹ̀, wọ́n ju àwọn ọmọ yẹn bẹ́ẹ̀. Èyí tápẹ̀ bá gé oge dànù, èyí tó bá bá lójú, ó bá lójú dànù. Hours of work, wọn ò ní define ẹ̀ fún wọn. Wọ́n á tì wọ́n mọ́lé bí ẹlẹ́wọ̀n ní tí wọ́n bá fi wọṣẹ́ títí wọ́n fi jáde. Wọ́n máa fojú wọn face àwọn máṣíìnì ńláńláńláńláńlá. Ọpọlọ ẹlòmíì ti shake nínú wọn, iṣan wọn bí ó ṣe yọ wà gbọ̀n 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 ní. Ẹlòmíì ó dìdàkudà kó tó dénú ilé torí pé ìfẹ́ make owó, torí pé ìfẹ́ make owó. Kò dáa náà, kò dáa. Àwọn ilé iṣẹ́ tó bá ń ṣe bẹ́ẹ̀ yẹn, Nigeria Labour Congress, God bless you. This is commendable. This is commendable. Thank you. I'm coming back for the full video of what happened in that stupid company today. I'm coming back with the full video of what happened in that company today. God bless you. Don't forget to meet us at Osogbo tomorrow, 9 a.m. Osogbo High Court 1, 9 a.m. Case ikú tó pa Timothy òun tẹ̀síwájú lọ́la.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.